A ti ṣetán láti yanjú aáwọ̀ láàárín wa, Mákindé. Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fi ọ̀rọ̀ síta gẹ́gẹ́ bó ṣe ké sí àwọn tí ọ̀rọ̀ kàn lẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) pé kí wọ́n gbé gbogbo ohun tó bá ń rú wọn nínú sí ẹ̀gbẹ́ kan kí wọ́n sì ṣiṣẹ́ papọ̀ fún ìrẹ́pọ̀ ẹgbẹ́ òṣèlú wọn. Ó fi eléyìí léde lásìkò tí ẹgbẹ́ òṣèlú wọn ṣe ìpàdé àpérò tí wọ́n ṣe àgbékalẹ̀ fún àwọn ọmọ ẹgbẹ́ PDP tí wọ́n dìbò yàn ní ìpínlẹ̀ Bauchi. Gómìnà Ṣèyí Mákindé rọ àwọn ọmọ ẹgbẹ́ nínú àtẹ̀jáde kan tó fi sójú òpó Twitter rẹ̀ láti gba gbogbo ọ̀rọ̀ tó bá lè fa ìyapa láàárín wọn dànù, èyí tó ń wáyé gẹ́gẹ́ bí ìjà láàárín ẹgbẹ́, èyí tó ṣẹlẹ̀ lásìkò ètò ìdìbò, tó sì ní kí wọ́n sì dìrọ̀ mọ́ àlàáfíà. A gbúdọ̀ gbájúmọ́ àwọn nǹkan tó lè mú ìrẹ́pọ̀ ìjọba láàárín wa, a tilẹ̀ gbúdọ̀ mú ní òkúnkúndùn láti dojúkọ ohun tó ń bẹ níwájú, a sì gbọ́dọ̀ sọ òkodoro òtítọ́ fún ara wa. Ohun kan tí mo lè sọ ni pé fún àwọn gómìnà PDP tó wà níbí, mo lè sọ pé wọ́n ní ẹ̀mí iṣẹ́, wọ́n ti ṣetán, wọ́n sì lè kó ipa gidi nínú ẹgbẹ́ yìí. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.